Ẹ̀yin èèyàn wa, Wòlíì Nasiri Israel tún ti sọ̀rọ̀ o. Ohun tí wọ́n ní Ọlọ́run bá wọn sọ, ẹ wo eléyìí tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ó lágbára gidi gan. Wọ́n ní ológun ó sì máa gbàjọba Nàìjíríà o. Wọ́n ní kò sí ọgbọ́n tí a fẹ́ dá sí ní Nàìjíríà kólógun má gbàjọba. Wọ́n tún sọ síwájú, wọ́n ní Islamic State pé yẹn náà ń bọ̀ Nàìjíríà tá ò bá kíyèsára, tá ò bá múra sí ọ̀rọ̀ ara wa Nàìjíríà. Ìyẹn ìkan. Wọ́n tún wá sọ síwájú, wọ́n tún wá sọ̀rọ̀ nípa ààrẹ Tinubu. Wọ́n ní ààrẹ Tinubu pé tó bá parí ìjọba ìtàn, pé tó bá parí ìjọba lẹ́ẹ̀kejì, pé ó máa fẹ́ fi kún tenure táwọn president máa ń lò lórí àlééfà, pé ó máa fẹ́ fi kún. Ìyẹn jẹ́ ó jẹ́ àsọsílẹ̀, àsọtẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ nípa Ṣèyí Mákindé, wọ́n sọ̀rọ̀ nípa Governor Adémọ́lá Adélékè, bẹ́ẹ̀ náà tún sọ̀rọ̀ nípa olóyè Sunday Ìgbòho náà. Eléyìí tí wọ́n tẹ̀ tún wá sọ nípa olóyè Sunday Ìgbòho yìí, ó kọ mí lóminú bákan, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́, ẹ̀yin fúnra yín ẹ̀ mọ̀. Wọ́n tún wá ránṣẹ́ sí àwọn Nollywood actor kan tí wọ́n dárúkọ wọn. Ara orúkọ wọn tí wọ́n dá ni Ọ̀gá Bello wà ń bẹ̀, Ògògó wà ń bẹ̀, Mr Latin wà ń bẹ̀, Fúnkẹ́ Akíndélé wà ń bẹ̀. Wọ́n ránṣẹ́ kan sí wọn. Wọ́n fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wá lọ gbóhun tí wòlíì Násírì tún sọ gẹ́gẹ́ bí ìran àti àsọtẹ́lẹ̀ tí wọ́n ní Ọlọ́run sọ fáwọn nínú ọdún tá a wà yìí. Ẹ wá lọ gbọ́.
Ẹni tó ní ayé àtọ̀run sọ pé kí gbogbo ọmọ Ọlọ́run gbàdúrà pé gbọ̀ngàn máa sọ ní Nàìjíríà lọ́dún yìí. Wọ́n ṣàlàyé gbọ̀ngàn yẹn fún mi, ṣùgbọ́n tí Olúwa sọ fún mi, Olúwa ní òun máa yí, òun máa tún ìtàn kọ lórí Nàìjíríà, látòrí president dé senate speaker, governor, àwọn ọba, jíò, wòlíì ìjọ, pé òun máa tún ìtàn kọ ní ọ̀nà tí ẹnìkan kan ò ní gbà máa bó ṣe fẹ́ ṣe kí òun kí o tó wọ̀. Ọlọ́run àwọn ọmọ gbọ́dọ̀ ní kí gbogbo wa gbàdúrà pé Olúwa la Nàìjíríà kọjá lọ́dún yìí dé ìkòríta tí agbára sì wà lọ́wọ́ wa, kò sí tí wọ́n lè ṣe. Àwọn agbára ń bẹ lọ́wọ́ wa, ohun tó bá wù wá la lè ṣe kí wọ́n mọ̀ pé Ọlọ́run wà Nàìjíríà. Àdúrà yẹn ni ẹ̀ka gbà fún Nàìjíríà pé Olúwa la Nàìjíríà kọjá lọ́dún yìí dé ìkòríta tí gbogbo àwọn agbára wà lọ́wọ́ wa, ohun tó bá wù wá la lè ṣe. Má pariwo jù bẹ́ẹ̀ lọ, àmì ní tí a fẹ́ ṣe láṣẹ kí wọ́n mọ̀ pé Ọlọ́run sí wa. General, ẹ wá má ṣaláì fi eléyìí sí kí gbogbo ẹ̀yọ́ ọmọlọ́kẹ́ bá mi pín. Olúwa lọ́rọ̀ àwọn ọmọ ní kí n sọ fún gbogbo àwọn bàbá àbá nínú ìgbàgbọ́ wípé kí wọ́n pẹ̀lẹ́ o. Mo rí, ẹ má gbàgbé o, ẹ kọ ìran yìí sílẹ̀ o. Mo rí àsíá Nàìjíríà wà lórí pápá, ó tóbi. Wọ́n wá kọ́ mosque, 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 mosque sórí gbogbo àsíá yìí. Mosque wọ́n wá kọ́ sórí gbogbo àsíá. Mo wá béèrè pé, Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ ohun tí mo rí yìí? Ọba àwọn bá sọ fún mi pé kí n pẹ̀lú òun lásìrì, ẹ sọ fún gbogbo àwọn Christianity tí wọ́n bá sì ń yọ̀ pé Nàìjíríà wà ní secular country, pé irọ́ ni o, pé ọjọ́ ọ̀la ìjọba tó ń lọ àti Nàìjíríà ni mo rí o, pé Nàìjíríà ti wọ́n ti sign Nàìjíríà sí Islamic State o, pé wọ́n ti sign Nàìjíríà sí Islamic State, pé bí àwọn Christianity bá sì yọ̀, kán bá yọ̀ pé wọ́n tara wọn ò bọ̀, tí wọ́n bá mọ̀ wípé wọ́n ní Ọlọ́run, kí gbogbo wọn dìde, kí wọ́n gbàdúrà kí Olúwa ṣe ètò tí a ní fi lọ sí òkú ẹrú táwọn ẹgbẹ́ ní ìtẹ̀lé ní ètò tẹ̀lé. Ẹgbẹ́, mo rí gbogbo àwọn gómìnà pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè àtàwọn speaker, àwọn gbogbo wọn, wọ́n kọ́kọ́ sọ aga wọn síwájú, wọ́n kọ 10 10 10. Later, mo rí ààrẹ orílẹ̀-èdè, Ó wá sún tiẹ̀ náà síwájú ọkọ̀ tẹ̀. Ọlọ́run àwọn ọmọ sọ pé bí election 2027 bá máa wá sáyé, tí wọ́n bá wọlé, tí ìjọba tó lọ ẹ̀ bá wọlé, the first ohun tí wọ́n kọ́kọ́ ṣe ni pé wọ́n add or wọ́n extend the years of government. Kò ní í ṣe ọdún mẹ́jọ mẹ́jọ mọ́, wọ́n extend the years of Tenure wọn, pé ètò yẹn ni wọ́n ṣe sílẹ̀ o.
Tenure.
Ni mo rí ìwé yẹn, ni mo rí tí wọ́n sign gbogbo wọn, pé kí n wò ó, pé kí n má rò pé 8 years yóò padà pé ìjọba yẹn pọ̀ níwájú wa. Ẹ má jẹ́ kí àpọ̀ àsọtẹ́lẹ̀ yóò parẹ́. Ẹ̀kọ́ ilẹ̀. Mo rí òjò pa president wọn tó wà ní US.
Trump.
Ẹ òjò pa ó sáré sáré sáré. Gbogbo tó rò pé ó máa ṣe tẹ́lẹ̀, ó máa yíwọ́ máa lọ́wọ́. Kí mo sọ yóò Ọ̀pọ̀lọpọ̀ kan tó rò pé ó fẹ́ ṣe àtàgbára kí òun ọdún tó wọ̀ máa yíwọ́ máa lọ́wọ́, àfi tó bá ronú padà, ó máa yọ ọwọ́ tó mo sọ fún yóò.
Máa yí.
Ìjọba rẹ̀ á dẹ̀ wá wọ́ọ̀sì. Oore ọ̀fẹ́ tó ní tẹ́lẹ̀, oore ọ̀fẹ́ yẹn wá sí kí ni o, á wá di èébú àti ẹ̀gbẹ́, á wọ́ọ̀sì pátápátá. Ìyẹn ní ti orílẹ̀ èdè ẹ̀sán lọ́yà láwọ̀. Mo sọ tí mo sọ yìí kí gbogbo wa lè jọ gba àdúrà. Ọba àwọn bá dẹ̀ sọ pé kí n ṣe ìlàjà tí mo bá fẹ́ dọ́rùn. Gbogbo àwọn tí wọ́n rí pé mo ṣẹ̀wá lórí afẹ́fẹ́ physical, kí n lọ ní public, kí n sọ pé mo sorry fún gbogbo wa. Bóyá message mi ní o àbí ìkankan ló bí inú ẹni tó ní ayé àtọ̀rọ̀ ní kí n ṣe ní public, kí ẹ̀rẹ̀ bá mi pín message pé bóyá message mi àbí ìkankan ní kí n sọ pé kí wọ́n má bínú, ká dárí jì mí. Èmi náà, gbogbo ẹnikẹ́ni tí mo bá rí pé ó ṣẹlẹ̀, kí n dárí jì. Tí mo bá fẹ́ kó máa bá mi ṣe bí àtẹ̀yìnbá. Ìyẹn ni mo dẹ̀ fi fi Ọlọ́run bẹ gbogbo àwọn ọmọ Ọlọ́run kárí ayé ní ọ̀nà kan àbí èkejì, bóyá tí mo ti ṣàwọn ẹni, bóyá ní ìjọ ni àbí orí afẹ́fẹ́, kí wọ́n jọ kán dákun, ká má bínú. Gbogbo àwọn tí ó dẹ̀ dàbí pé èmi náà ọkàn mi túbá lágbà Ọlọ́run, nítorí pé lábẹ́ bó tù wọ́n rí, ayé máa tán ní ọ̀rọ̀. Mo bẹ̀ gbogbo wọn pátápátá bá fún mẹ́sẹ̀lì. Mo bẹ̀ gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá ká má bínú ní ọmọ Ọlọ́run. Ẹ ṣàlùyà náà. Kí n tó parí, tó bá jẹ́ ìbò náà fẹ́ dè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó padà wá sí ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìbò náà fẹ́ dè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adeleke máa wọlé wọ. Kì í ṣèbò náà fẹ́ dè bẹ́ẹ̀. Kí mo sọ yìí, kì í ṣèbò náà fẹ́ dè bẹ́ẹ̀, àfi tí àánú bá ṣe kí ni o bá sọ̀rọ̀ nígbà fẹ́ dàrú. Ẹni tó ń tẹ̀fẹ́ gbé wá síbi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa gbàjọba nínú ìjọba Tinubu, tí wọ́n bá wọlé báyìí, gbogbo wọn máa fìjọba ẹjọ́ ní wọn ṣiṣẹ́. Ó jẹnu olórí gbogbo ìsọ̀rọ̀ àwọn ìyẹn ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ariwo ńlá kan máa dún ní Ìbàdàn o, ní Ọ̀yọ́ State, ní ọdún yòó tó lọ. Ariwo ńlá kí gbogbo àwọn ọmọ Ìbàdàn àti Ọ̀yọ́ ká gbàdúrà. Olúwa mi jẹ́ ká rọ́ọ̀fọ̀ ńlá. Gómìnà tí ò bá aráàlú gbàgbé láyé wọ́n ní Ṣèyí Mákindé, ṣùgbọ́n dàrá pọ̀ mọ́ àwọn èèyàn búburú níbi àtàwọn gómìnà àná ní ó dàrá pọ̀ mọ́ àwọn èèyàn búburú. Ọmọ Ọlọ́run, ṣùgbọ́n dalẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n mo gbàdúrà, àánú yóò ṣiṣẹ́ padà fún un.
Tó bá dẹ̀ fẹ́ kó wọn má kí wọ́n má fi ìjọba bá ọjà tó bá kúrò bẹ̀, ó má ṣaláì dákòtí Senate, kó dẹ̀ pé gbogbo tó ń bá lè ṣe òun wà nínú ìjọba, tó bá wà níjọba wọ́n fẹ́ fi ṣẹ̀sìn nígbà tó kọ́ ìran ilẹ̀ wọ́n fẹ́ fi ṣe kí ni o, ẹ̀sìn àgbáyé ni o. Bọ̀tò nǹkan tó lè ṣe pé ó ní sọ ẹ̀ kó lórúkọ Jésù ẹ̀ ní ló lásán àti dáadáa. Kí gómìnà Mákindé má lè gbìyànjú láti yọ Aláàfin Ọ̀yọ́. Wọ́n parí iṣẹ́ burúkú sí ara wèrè kan nílùú Ọ̀yọ́ láti rí pé Aláàfin Ọ̀yọ́ ṣe àṣìṣe. Wọ́n lè ti sọ fún wa ní ìlú yẹn ká lọ tọ́jú wèrè kan wọ́n ò lè má wèrè yẹn ó kò yàn lè ṣe bí ò bá ṣe ó léwu ọjọ́ ọ̀la. Ẹ pàtó fún Jésù. Ẹ pàtó fún Jésù. Amen. Eléyìí mo rí iná ńlá kan tó jáde ní Fẹdẹ́rẹ́ ní Ìbàdàn, Fẹdẹ́rẹ́ àti ṣèṣì, ó wá ń fò lọ. Ọdún yìí a máa gbàdúrà ìràwọ̀ ńlá kan nínú ìjọ Àpọ́sítélì Kristi o. Ọ̀kan tó dẹ̀ lè fà á tí ìṣẹ̀lẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ ni pé iye principal officer tí a ní nínú ìjọ yẹn, kí wọ́n yan ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ mẹ́fà ní kí wọ́n yan ìránṣẹ́ Ọlọ́run mẹ́fà, kí wọ́n gba ẹ̀yọ̀ ọjọ́ kan nínú oṣù 3. Wọ́n gba ọjọ́ kan nínú oṣù 3 kí Ọlọ́run ó lè yí ìmọ̀ yẹn dànù. Ẹ̀fà ilé àná ìyẹn nípa ti ìjọ Àpọ́sítélì Kristi. Eléyìí o, ẹ̀gbọ́n o, ìlú Ògùn State ó ṣeé ṣe òní 2027 APC máa wọ̀ ní o. Kò wá sí tó náà lè ṣe o. Ogun yẹn nítorí ẹni tó wà ń bẹ̀ yìí ni wọ́n bẹ̀ fún mi gbà ó ṣeé ṣe. Torí wọ́n tó mọ lórí wọn. Kí n tó parí, ẹ jẹ́ kí àwọn bàbá láti Òṣọ́kọ́, Màmá Rainbow, ẹni
Ògògó.
Yínká Quadri, Ògògó, obìnrin tó bá òbí ẹni
Ògògó. Fúnkẹ́.
Fúnkẹ́ Akíndélé, bàbá Latin, ẹ jẹ́ kí wọ́n rí mẹ́sẹ̀gì ní òun ẹni tó ń jẹ́ Sisi Quadri rí o.
Sisi Quadri.
Ẹ̀hún ó ti kú, mi ò máa rí lójú o, mo gbọ́ orúkọ rẹ̀, mi ò máa rí lójú, mi ò dẹ̀ rí rí, mi ò mà bóyá níyàwó, bóyá bímọ, bóyá ṣùgbọ́n nínú ìrìnàjò 40 ọjọ́, ó wá sọ fún mi pé Nasiru, pé ìyà ń jẹ àwọn ọmọ, lọ sọ fún àwọn òṣèré kan àwọn ọmọ lọ́wọ́, bóyá ó bímọ o, bóyá kò bímọ o, mi ò mọ̀, pé ìyà ń jẹ àwọn ọmọ, pé kán àwọn ọmọ lọ́wọ́, sọ fún wọn. Bí Olúwa ti wà, ogun tí ò ní jẹ́ ká dúró tọ́jú àwọn ọmọ wa lónìí, Olúwa gbé ogun yẹn. Ogun tó máa jẹ́ ká dúró a bá lọ tán kí a máa jẹ àwọn ọmọ wa, ogun yẹn ṣe láàárọ̀. Ẹ jẹ́ kí mẹ́sẹ̀ẹ̀jì ògbọ́dọ̀ wọn. Mi ò mà bọ́yọ́ bí ma bóyá níyàwó ọ̀gbọ́n mi ò rẹ̀ mi ò rò pé that is. Mo ti fẹ́ parí nìyẹn o. Mo rí sọ àwọn èèyàn wá Sọ̀kòsò, wọ́n sọ̀kò lù, wọ́n sọ̀kò lù, wọ́n sọ̀kúta lù. Mo nínú ariwo wọn á sọ pé òun ló jẹ́ ká lù sèkó, òun ló jẹ́ ká lù sèkó. Ó fẹ́ àdírẹ́sì àwọn ẹ̀rọ náà ní tẹ́lẹ̀ sí ariwo kò kí ló ṣẹlẹ̀ lọ́dún tó jẹ́ ká lù sèkó. Hallelujah, hallelujah. Bí a bá gbàdúrà dáadáa, ọkùnrin ẹ máa wọ́ kẹ̀kẹ́ ìfìjọba wọn lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n 9 minutes ẹ tó wà lókè máa fàyè hàn ó. Ó sọ fún wọn ariwo ariwo ìbílísì àbí kankan 9 minutes tí wọ́n tí yóò bá tó bá lọ gbé àwọn ìgbésẹ̀ torí mo rí nínú yàrá tó ń lo iná fọ́tò ẹ tó wà lókè táṣìírí ẹ̀ tú tí àwọn fara wọn lọ̀tẹ̀ mọ́ yàrá yìí. Tá a bá wò ó ṣe, Ọlọ́run ní jẹ́ kó fẹ̀sùn kú òun bẹ́ẹ̀ o, kí tí ó má lọ lé ju ti àwọn lérò wọn lọ fún un. Ṣàlélúyà náà mo fẹ́ parí nìyẹn. Ṣàlélúyà náà. Amen. Ibi tí mo dúró sí kí n tó máa lọ láàárọ̀. Wọ́n bá àwọn bá ní kí n sọ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n kúrò lábẹ́ ìránṣẹ́ Ọlọ́run ńlá tí gbogbo ayé mọ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n kúrò lábẹ́, ṣùgbọ́n láti ìgbà kan ti kúrò lábẹ́, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà. Kí wọ́n lọ wá àwòrán ìránṣẹ́ Ọlọ́run ńlá yẹn, àwòrán rẹ̀ wọ́n wá ní ọjọ́ mẹ́ta mẹ́ta tó parí oṣù ká máa nà sókè. Olúwa mú ìfarapa ìpèlè kúrò lára mi. Aka ni mo bá sọ̀rọ̀ àwọn mú ìfarapa ìpè yìí kúrò lára mi. Gbogbo ẹ̀yin tí ẹ la bẹ́ ìràwọ̀ kọjá, tí ìràwọ̀ ṣayín lọ́gbẹ́, àánú mú ọgbẹ́ yẹn kúrò lára. Ẹgbọ́n mi náà nìkan. Ìṣẹ̀lẹ̀ kan sì wà lójú ọ̀run tó lọ́wọ́ tó rẹ̀ sọ pé mo gbọ́dọ̀ sọ nípa rẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ni gbogbo ayé yóò mọ ibi tí àwọn lọ. Wọ́n lè ní kí n sọ fún àwọn bàbá wa lókè níjọba wípé kí wọ́n kó gbogbo sójà tó wà lábùjá, kí wọ́n pa wọ́n, kó má kó sọ́jà. Olúwa sọ wípé ìjọba ológun ti máa gbàjọba Nàìjíríà. Kì í ó lè má jẹ́ àkókò tí wọ́n yóò ológun sì padà wá rúùlù Nàìjíríà. Ada afẹ́ o akọ ó lè má ṣe ìjọba wọn yóò Olúwa àwọn ọmọ ológun ti padà wá rúùlù Nàìjíríà. Ẹ bá máa múra. Ní èkejì, bí a bá fẹ́ bí a kọ̀ láyé, Olúwa sọ pé pínpín ló máa kẹ́yìn ìjọba ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀kẹta, bóyá orílẹ̀-èdè yìí ní ọ̀dẹ̀lẹ̀ ṣeéṣe, bóyá orílẹ̀-èdè ló yí padà láti wá Ọlọ́run, láti kó nínú búburú wa. Finally, ẹnìkan wà tí mo máa ń gbàdúrà fún, ó ti pẹ́ tí mo ti ń gbàdúrà fún, àwọn èèyàn tẹ̀ ẹ̀gbà mi lórí ẹ̀. Láìpẹ́ ìlú ọdún tó kọjá, mo ní mo rí wípé mo fi joyè ní ọ̀dìtìrì. Ta ló rántí? Mo ní mo fi jẹ olórí aládé ọ̀fìn Yorùbá náà. So ta ló rántí? Kí ló ń gbà mí ọ̀?
Sunday Igboho.
Sunday Igboho ẹ̀. Wọ́n sọ fún àwọn ọmọ ní wọ́n á tún Sunday Igboho lẹ̀ lọ́dún. Ṣé wọ́n tẹ́ ẹ gbọ́ wọ́n sọ fún àmì túlẹ̀? Ṣùgbọ́n ẹ wá gbọ́ àkọ́jáde rẹ̀. Bí àwọn èèyàn ṣe ń yọ̀, Olúwa sọ fún mi pé Sunday Igboho tán túlẹ̀, Tó kúrò kíkọ́ ni ó padà wáyé o. Ẹ̀jẹ̀ Sunday Igboho àkàmàyà o. Sunday Igboho tó kúrò ní Nàìjíríà, APC lé lọ pé kì í sòun ló padà wáyé o. Sunday Igboho tó kúrò ní Nàìjíríà, Sunday Igboho agbẹ́dọ̀ gba Yorùbá Nation. Ṣùgbọ́n pé èyí tó padà wáyé, Sunday Igboho tó padà wáyé, Fúlàní ò gbọdọ̀ gba ilẹ̀ wa. Sunday Igboho ló sì lórí yóò bí àwọn èèyàn ló èyí tí mo sọ yìí kí mo ní yóò ṣe. Sunday Igboho tí àwọn olóṣèlú fẹ́ yá lò, kì í ṣe Sunday Igboho tí ó Sunday Igboho tí ò ní sọ ọ̀rọ̀ Yorùbá Nation láéláé ni, tí ó máa lo ọgbọ́n Yorùbá pé ẹ̀ Fúlàní ò gbọdọ̀ gbalẹ̀ wa. Sunday Igboho tí àwọn olóṣèlú yóò sọ pé palẹ̀ mọ́ ò má jà gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. Ní ìgbà tó bá máa wá dìde, bóyá ìjọba wọn yìí parí, tó bá máa wá dìde pé òun fẹ́ padà tó pariwo Yorùbá Nation, kí ìjìyà tí àti ẹ̀sìn ẹ̀ tó má dìde láwùjọ ẹgbẹ́ ọwọ́ méjèèjì sí i. Olúwa, má jẹ́ sáré má kí n tó débi mò ń lọ. Ẹnáwó ẹnáwó. Olúwa, ó pẹ́ tí mo ti ń sáré, fi àánú gbé mi bí mo lọ. Ó pẹ́ tí mo ti ń ṣe kí ló? Fi àánú mú mi débi mo lọ láàárọ̀. Ó pẹ́ tí mo ti ń sáré, fi àánú mú mi débi mo lọ láàárọ̀. Fi àánú mú mi dé ibi mo lọ láàárọ̀. Jésù Olúwa wa. Ẹ jẹ́ n gbàdúrà fún èmi ọmọ wa. Lágbára Ọlọ́run, ìyàwó bàbá Adébóyè kò gbọdọ̀ kú síwájú ẹ̀. Ẹ ṣàmì dáadáa. Ìyàwó àwọn general overseer ńlá wa pátápátá kò ní kú síwájú. Bẹ́ẹ̀ ló máa rí. Ogun amú ìyàwó lọ ọ̀run síwájú wa. Kí àwọn pèpè ó wá sọ pé àwa mo rí oníṣẹ́ kan ló sọ̀rọ̀, oníṣẹ́ ọ̀fọ̀ kan, ṣùgbọ́n ló máa ní kí wọ́n sọ̀fọ̀ kí wọ́n sọ̀fọ̀ kankan tó òun mọ̀ nípa tó fẹ́ sọ kí wọ́n sọ kí wọ́n sọ gbogbo tó bá tó yẹ kó mọ̀ nípa. Ẹ lọ́wọ́ yín sókè. Bí Olúwa ti wà. Ṣé wọ́n fẹ́? Bí Olúwa ti wà. Mo lọ omi jẹ́ kó lójú rẹ̀ lára. Májẹ̀mú 40 ọjọ́ ìjẹta kẹ́ máa mú. Ẹ mú kankan ká máa lọ. Ẹ mú kankan ní kankan wà lẹ̀. Ẹ mú àwọn kankan tó ń ká máa lọ. Ẹ mú àwọn kankan kan ló wà lẹ́wọ̀n. Ẹ mú àwọn kankan. Ẹ mú àwọn kankan. Ẹ mú àwọn kankan ká máa lọ ní ẹ mú àwọn kankan ká máa lọ. Evangelist, Daddy, ẹ mú àwọn kankan, ẹ mú àwọn kankan, ẹ mú àwọn kankan. Ó ti dá mi lóhùn o, bàbá, ó ti fún mi lésì o, bàbá. Èyí tí mo béèrè lọ́wọ́ bàbá mi, bàbá, ó ti dá mi lóhùn o, bàbá, ó ti fún mi lésì o, bàbá.
Ó ti dá mi lóhùn ó bàbá, ó ti fún mi lẹ́sùn ó bàbá. Ó ti dá mi lóhùn ó ẹgbẹ́sẹ̀lẹ̀, ó ti fún mi lẹ́sùn ó. Ó ti dá mi lóhùn ó Bàbá, ó ti fún mi lẹ́sùn ó.
Bàbá.
Ẹ̀kọ́ kọ́ yọjú sí, ó ti dá mi lóhùn ó.
Bàbá.
Ó ti fún mi lẹ́sùn lọ. Owó ṣe é tẹ̀lé lẹ́nu tí. Ó ti dá mi lóhùn ó. Ó ti fún mi lẹ́sùn lọ. Ó ti dá mi lóhùn ó. Ó ti fún mi lẹ́sùn lọ. Ó ti dá mi lóhùn ó. Ó ti fún mi lẹ́sùn lọ. Ó ti dá mi lóhùn ó. Ó ti fún mi lẹ́sùn lọ. Bí for now, títí dìgbà tá a máa gbóhùn Olúwa, kò sí ọrẹ lórí òkè. Ẹ wá gbàdúrà ká máa wọlé títí di ìgbà tí a gbóhùn Olúwa. Bí Ọlọ́run bá wá fi ohunkóhun sí ọkàn láti ṣe lóògùn tó wà lọ́kàn nígbà máa nà kò sí sọ ọrẹ lórí òkè, kò lè sí for now títí di ìgbà tí Ọlọ́run á fi sọ fún ọ. Ẹ náwó méjì sókè. Olúwa ṣètò ibi gíga tí ò tọ́ sí mi fún mi láàárọ̀. Olúwa ṣètò ibi gíga tẹ́lẹ̀ gàgá mọ̀ pé kò tọ́ sí mi láàárọ̀. Ètò ibi gíga tí ò tọ́ sí mi. Jésù Olúwa wa. Ẹ bá mi gbàdúrà yìí, gbogbo àwọn tí ó ran wòlíì Násìrì lọ́wọ́ ní ìgbà nínú àkókò tó le báyìí. Olúwa sọ wọ́n di orísun ìbùkún àgbáyé tí ìran mẹ́rin yóò máa jọlá rẹ̀. Ó yá. Jésù Olúwa wa, omi rẹ Olúwa kó yọ̀ sí. Ẹjọ́ tá a bá ti parí, máa lọlé. Tó ní bàbá tó wá. Àkúrẹ́, àkúrẹ́, Àkúrẹ́ lọ sí parí ìfàmìlẹ́sì. Parí. Tí ẹ ti wá ní. Parí. Náwó. Ṣàánú mi o, bàbá. Ṣàánú mi o, bàbá. Má jẹ́ wà
létí odò nínú àpòǹgbẹ.
Má jẹ́ wà létí odò kí n tó máa pòǹgbẹ. Ṣàánú mi o, bàbá. Ṣàánú mi o, bàbá. Má jẹ́ wà létí odò kí n tó máa pòǹgbẹ. Ṣàánú mi o, bàbá. Ṣàánú mi o, bàbá. Má jẹ́ wà létí odò Lólóore ṣùgbọ́n tó máa jìyà. Olúwa ṣọ́ ọgbọ́n ẹ̀ lọ́wọ́. Látòní lọ, ọ̀rọ̀ ẹnu ẹ àti tèmi, Olúwa kó gbọ́lá. Ó tó di Thursday tó ń bọ̀, lábẹ́ bó ti wọ̀ rí, ẹ̀rí prophet náà ṣe fún mi ní ìṣẹ́jú kan kékeré sọ fọlọ́run ṣe bóyá gbà láàárọ̀. Ní aago 6 àárọ̀ Sátidé sí aago 7 Sátidé ìyàwó kò ní sí alẹ́, kí ẹ má gbàgbé ní ọ̀túnla. Ọjọ́ Sunday, aago 7, kò ní sí ẹ̀sán láago 6, aago 7 àárọ̀. We are taking everything back to normal procedure this Monday. Ìpàdé Sátidé ìyanu nìkan ni Olúwa fi hàn wá pé ká máa ṣe láago 6 àárọ̀. So we are taking everything prophetic program lọ́dún yẹn ní lónìí. Bí Olúwa bá tó mú òun wá àtẹ̀lẹ́gbọ́n prophetic program láago 6 ó wá sí òkè ní ìsìn. Tó ìnáwó. Láti òní lọ, ẹ̀rí tí máa mú kí kèfèrí ó sọ pé mo fẹ́ gba Ọlọ́run rẹ. Ayọ̀dá fún Ọlọ́run rẹ. Èèyàn ló pè mí láìpẹ́ yìí, lọ́wọ́ ẹ̀ṣọ́ ẹni tó ń sọ̀rọ̀ ènìyàn. Wọ́n bá tò wọ́n ní pé mo kíyèsí kìíní kan pẹ̀lú lágbájá. Mo ní tó kíyèsí yẹn kò rí bí ṣe rí. Ẹni tó gún bá ń jà, ọ̀rọ̀ rẹ̀ kì í yé èèyàn. Kí mo sọ? Ọ̀rọ̀ rẹ̀ kì í yé èèyàn. Wọ́n lè padà wọ́n bá ta ni kò tó bí ti tẹ́lẹ̀. Òun ló ogún ìjà èèyàn tó máa ṣe fi tẹ́lẹ̀. Iye ẹ̀ sí ni ẹ̀. Láti fi yẹn. Gbogbo bá ti ń jà èèyàn tó dẹ̀ òwò rẹ̀ máa tó kó wá yóò switch. Ìdìbò bá a já. Màmá yóò gbàgbọ́ yẹn. Orí mi ní ìṣúná sábà ní wọ́n mà ní ìwọ́n náà. Gbogbo bá sábà máa pẹ̀lú wọn. Èdè mo sọ fún yín. Tó bá sẹ́tán wà á mà pé mo ti kí ni o. Mo náìsì. Ó ní ìdílé náìsì ní ìsìn. Orí mi ká máa tẹ́. Mo máa ti ṣe ló wà ní ti ṣe ló wà ara ẹ̀. Kí mo wí? Mo máa ti ṣe ló wà ní ti ṣe ló ṣe nínú ara. Bí Olúwa ti wà. Gbogbo ní ò lè dá nìkan pa, ẹ jẹ́ ká jọ sọwọ́ pọ̀ pa. Lọ́dún ìwà ara yẹn wàhálà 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 yẹn. Ọdún gbàgbà mo gbọ́ wọn wá pé má sí wọ́n bí tuntun nínú ìkànnì àwọn ọmọ ní à wọ́n sọ fún ọ. Bí Olúwa ti wà, gbogbo ẹni tí ń fi olú ọmọ rẹ̀ wọ ẹbọ kí ìdájọ́ Ọlọ́run má bàa kàn ọ́. Látòní lọ, ẹgbọ́n ò ní gbà fún mi. Ẹ ṣàmì o, ẹ ṣe àmì o, ẹ gbọ́ àmì o. Bí a tó bá lọ́mọ kàwá, ariwo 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 ayọ̀ nílé wa, ariwo ariwo ayọ̀ nílé mi o, ariwo ariwo ayọ̀ nílé mi o, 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 ariwo ayọ̀ nílé mi o. Ó lè pariwo kíkọ́ o. Ariwo ayọ̀ nílé mi o.
Ariwo ayọ̀ nílé mi o. Ariwo ayọ̀ nílé mi o. Ariwo ayọ̀ nílé mi o. Ariwo ayọ̀ nílé mi o. Ó báyàmù wùdù wà dábàá súnmí mẹ́ta mẹ́ta níbi. Gbogbo ẹni tó ń dú onírú ẹbọ kó o ṣáà lè borí èmi àtiwọn. Mo ti ọ̀rọ̀ ẹbọ rẹ. Mo ti ọ̀rọ̀ ẹbọ rẹ. Mo ti ọ̀rọ̀ ẹbọ rẹ. Ogun tó ń lọ ní ìkọ̀kọ̀ lórí deputy governor ìlú Èkìtì, Olúwa yí ogun yẹn. Láàánú tiẹ̀ lọ́dọ̀ọ́ba lọ́dẹ̀ẹ́lá lọ́gbà. Ẹ tọwọ́ sí àpò yìí, ẹ tọwọ́ sí àpò. Látòní lọ, ọwọ́ yóò ní kàn sàn. Ẹ lọ máa ti owó mú owó. Ẹ lọ máa ti owó mú owó. Ẹ lọ máa ti owó mú owó. Látòní lọ, mo da owó sí àpò. Mo dà sí àkáǹtì. Mo dà sí àpò. Mo dà sí àkáǹtì. Ẹ gba owó. Ẹ gba ọlá. Ẹ gba ìlú. Ní ojú kí leléyìí ló gbà, ẹ lọ dára bá. Ẹ lọ dára bá.